Gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tún fẹ́ tajà ní, ẹ fẹ́ rajà ní, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe. Ètò bàbá ètò rẹ, èmi Àbá Sàkúndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music ní Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ẹ̀yin olólùfẹ́ wa, a kì í pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ̀ka wàrà ní.
Aláàjì, ṣe ewì ní kí n fi kí wọn ni?
Àní ẹ mọ̀mọ́ kọjá yìí yín ní tí a fi rán yín, òun ní kí ẹ fi kí wọn.
Mo wá lè kéwì o, ṣùgbọ́n wà tẹ́tí ni mo kéwì ẹ̀.
Ẹ má jẹ́ sọ pé kẹ́ ẹ kí kọ́mọ̀jẹ̀ pé ilé ìtún padà máa wá bẹ̀bẹ̀ pé dá yín kí.
Ẹ̀ kí wọn.
Àwọn èèyàn béèrè yín ní Saudi.
Bẹ́ẹ̀ni.
Tọ́ bá ti rí mi báyìí, tọ́ bù mí so báyìí kó yá yá ah, Quadri Hamzat, ayé bọ̀bọ̀ dà wọ́n ni, ayé bọ̀bọ̀ wà Jerusalem.
Àbọ̀dá.
Màmá kan bẹ, ó gbé sẹ̀mú fún mi, wọ́n ní títí tá a fi kó Mọ́kà pé kí wọ́n máa gba sẹ̀mú àti mi àtọ̀rẹ́ mi kan tí ń jẹ́ Ẹ̀lùkú, Ẹ̀lùkú one of Kaaba. Gbogbo gbàlá wọn lọ síbẹ̀ pé ah, tọ́ bá ti rí wa báyìí, ah, wọ́n lọ yá gbígbóná ni, gbígbóná kì í ṣe gbígbóná kan, tútù kan o.
Tútù kan o. Gbígbóná lélẹ̀ straight.
Torí
A kí gbogbo wa pé happy new year.
Same to you o. Same to you o.
Ọdún ayọ̀, ọdún àlàáfíà, ọdún ìgbéga, ọdún tuntun, ọdún ìlànà, ọdún ìgbéga sókè ní ọdún yìí.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá ọ̀tẹ́ nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí, tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa, ìpè àkó ọdún lẹ́ẹ̀kan sí, ọdún ayọ̀ la ó ṣe o.
Àmín.
Àgbọ̀n ọlọ́ọ̀bá òkè. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé ìfẹ̀fẹ̀, ayé gbàngbà. Ọdún 2024.
Oyè kan bẹ tán, oyè wọlé gbà láti 2023, ayé mighty.
Àdùfẹ́ náà ni ó kù rántí, ó ní ó mọ̀ rántí.
Àdùfẹ́ tí a wá kó bá rẹ̀ ọyẹ wájú ká wá kéwì.
Ó yá, kádùfẹ́ wá kí.
Ewì ni ó fi wá, ewì ni ó fi gbá rẹ̀ lẹ́nu wọ́n yín. Tó ẹ̀yin yẹn wá, bí Àdùfẹ́ ṣe ń gbáradì láti wá fún wa léwì, ẹ má gbàgbé pé a máa ń kéde kíní kan fún yín. Kò sí kókó nǹkan tó jẹ́ iṣẹ́ ti Àdùfẹ́ ju pé tá a bá sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, ẹ rí i pé ẹ ti rí lẹ̀kẹ̀ lọ́rùn. Àwọn nǹkan tí Àdùfẹ́ ṣe ó pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló ní í ṣe pẹ̀lú àrà tí à ń fi ewì dá. Bóyá ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí fúnra yín, àbí ìyàwó yín fẹ́ ṣe ọjọ́ ìbí, àbọ́mọ yín fẹ́ ṣe ọjọ́ ìbí, àbí bàbá tàbí màmá yín fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ wá fẹ́ ká bá yín ké ewì, ká fi ewì ká fi bá yín kí wọn fún ti ọjọ́ ìbí, kọ́dẹ̀ kí oríkì ìlú tí onítọ̀hún ti wá. Kódà ẹ lè fẹ́ ṣe ìrántí bàbá tàbí màmá yín tó jẹ́ pé wọ́n ti dolóògbé, tẹ wá fẹ́ ká bá yín fi ewì ká bá yín fi kí wọn ní ìrántí, ìyẹn remembrance, ó wà ń bẹ̀ náà. Ní kókó, bóyá ẹ fẹ́ ṣe birthday, tẹ fẹ́ ká bá yín fi ewì kí ká kì yín pẹ̀lú ewì nípa ọjọ́ ìbí yín, àbí bóyá ọkọ yín ni, àbí ìyàwó yín, àbọ́mọ yín, àbí ìyá yín, àbí bàbá yín, tẹ fẹ́ kí Àdùfẹ́ Akéwì kó bá yín fi ewì dábìrà, àwọn nǹkan tí Àdùfẹ́ wà fún nìyẹn. Ewì tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ yóò dùn. Á dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti patronize Àdùfẹ́ Akéwì. Kó á tó di pé a máa lọ lórí ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ ṣe àjọ ọdún 2024, ìjọba Saudi tó ti extend the àsìkò registration tí wọ́n ló máa close. Ìparí oṣù yìí òun ni wọ́n tó fi sí, torí pé ní oṣù kẹta òun la wẹ̀. Tó bá dé pé náà wàá fẹ́ lọ sí hajj lọ́dún yìí, mo sọ fún yín pé ìròyìn la máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa iléeṣẹ́ Kibla Time, ṣùgbọ́n wọ́n gbé mi débẹ̀ o, mo dẹ̀ fojú ara mi rí bí iléeṣẹ́ Kibla Time bí wọ́n ṣe ń tọ́jú àwọn alálàájì wọn àtàwọn tó bá tẹ̀lé wọn lọ sí umura. Gbogbo ààyè tó jẹ́ pé àwọn alálàájì kankan ò ní gbé yín débẹ̀, gbogbo ẹ̀ pátápátá bí iléeṣẹ́ Kibla Time ṣe ń gbé wa káàkiri, mo ṣàfọwọ́lẹ́rán ni mò ń rò pé báwo gan ni wọ́n ṣe ń rí géènì nínú owó tí wọ́n ń gbà, torí pé owó tí wọ́n ń gbà ó kéré gan sí owó tí wọ́n ń ná. Five star hotel òun la lò. Ẹ lọ bí àwọn èèyàn tó bá ti dé Saudi rí, kẹ́ ẹ bi wọ́n pé hotel wo ló ń jẹ́ Marriott Hotel.
Tó wà ní Kaaba, ẹ bi wọ́n léèrè pé Marriott Hotel. Wọ́n á sọ fún yín pé wọ́n á sọ what hotel yẹn fún yín. Ibi tí iléeṣẹ́ Kiblatain kò wá sí nìyẹn o. Àárín àwọn òyìnbó, àárín ẹ̀ ni wọ́n kó wá sí, tá a dẹ̀ gbádùn ara wa. Ìgbà tá a dẹ̀ wà ní Mọ̀dínà, kákan rọra fún títì báyìí, ká bọ́ sínú mọ́ṣáláṣí ànàbì ni. Ṣé ti ìtọ́jú oúnjẹ àárọ̀ la fẹ́ sọ ni, àbí tọwọ́ alẹ́, àbí gbogbo àwọn ààyè tó jẹ́ àwọn ibi ààyè tí ò ṣeé gbàgbé tí wọ́n kó wa lọ? Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ lọ sí Hajj ọdún 2024, iléeṣẹ́ kan tẹ́ lè tẹ̀lé tẹ́ máa gbádùn ẹ̀, òun náà ní iléeṣẹ́ Kiblatain o. Ẹ pè wọ́n báyìí o, ẹ má lọ kó yín fáwọn alálàájì tó máa gbá yín o. Kiblatain, abẹ́rẹ́ wọn lókun dì, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín o. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, mo máa fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ̀yin náà tètè pè wọ́n pé Quadri Hamzat ti já yín sí o lẹ́yìn ìgbà tá a dé láti Mọ́kà. Ẹ tètè pè wọ́n, ẹ bi wọ́n pé èlò ní hajj ọdún yìí, kẹ́dẹ̀ forúkọ sílẹ̀, ẹ lè máa sanwó yín díẹ̀ díẹ̀ kó tó dìgbà yẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé ṣe Kiblatain, kẹ́yìn náà tètè pè wọ́n, bóyá ẹ fẹ́ ràn yín lọ sí àjì ní o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín, bóyá láti Nàìjíríà ní o, àbí gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní diaspora. Fóònù nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó Àdùfẹ́ Akéwì, ó yẹ jẹ́ kán mọ̀.
Ọ̀kí ti dé o, ọbẹ̀ yẹ. Kí ni ń màmá dé o ló lajú. Àdùfẹ́ mo dé o, borí. Aládùfẹ́ dé o, aládùfẹ́ dé o. Láti iléeṣẹ́ QH Radio láti kí yín. Bá a kú ọdún o, a kú ìyèdún, a kú àṣeyẹ. Ọdún ayọ̀ láàmàṣe lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Gbogbo ọmọ Ìbàdàn tí bá ń bẹ ní kalẹ̀, mo pẹ́ máa ṣàfihàn. Iléeṣẹ́ QH Radio pé ń bá wọn délé àwọn bàbá tó bẹ́yìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn mẹ́sì àgọ́ nílé Olúyọ̀lé.
Ìbàdàn la fẹ́ kì lẹ́nìí.
Ògúnmọ́lá alágbàlá jayajaya, ìlú Ìbíkúnlé, òdògbò kẹrin lójú ogun, ìlú látọ̀sẹ̀ ooo, Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ yòókù o, bẹ́ẹ̀ fẹ́ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀.
Ọjọ́ bí yín.
QH Radio láti máa gbọ́ o. Ọjọ́ ọjọ́ bí yín o. Àbẹ́ ẹ fẹ́ ṣòun rẹ̀, fẹ́ ṣòun ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ QH Radio ó ń bẹ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ní kọ̀gbẹ́kọ̀gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni, àwa digbí.
Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà yín, bẹ́ẹ̀ fẹ́ ká bá yín polówó rẹ̀. Ajọ́wọ́ gbá o. Iléeṣẹ́ QH Radio náà ń sọ.
Bẹ́ẹ̀ni.
Òun la fi rán o. Iléeṣẹ́ QH Radio lágbádé fún o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́lẹ́gbẹ́ QH Radio níbikíbi o. Àwọn kì í o.
Bẹ́ẹ̀ni.
Páàkó ọdún.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
Gbogbo Alhaji Quadri Hamzat tí ò wá kì í o. Bẹ́ẹ̀ kúlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Pé kú lé látàbọ̀ àjì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kí gbogbo yín o, pé kẹ́ ẹ má máa bínú.
Jàlámíà ń bọ̀.
Gbogbo ètò ń bẹ nílẹ̀ fún yín ní sẹpẹ́sẹpẹ́.
Sẹpẹ́sẹpẹ́ ni.
Jàlámíà ń bẹ.
À ń bọ̀ ẹ̀.
Ìbọ̀rùn ń bẹ.
Helicopter la fi kó wá.
Ẹ má wọrí, gbogbo rẹ̀ ni wọ́n fi ránṣẹ́.
Ah,
Ẹ bàbá wọn ní tani kẹwì àdùn sí ilẹ̀ tí.
Bẹ́ẹ̀ ni.
Mbẹ́ mi làdùnfẹ́.
Bẹ́ẹ̀ o.
Àdùnfẹ́.
Lóyún lóhùn tí wọ́n ń wí.
Àdùnfẹ́.
Lóhùn lóhùn tí wọ́n. Ayé bọ̀bọ̀ bá kéwì lẹ́nu.
Arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ.
Ẹyọ.
Ìwé ṣẹ́jọ́ ṣàtà.
Now ayé bọ̀bọ̀, ṣé ẹ ti gbọ́ báyìí? Ṣé bẹ́ẹ̀ sá ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ bó ṣe lọ?
Èmi ò kéwì mọ́ o. Agbára bí ò.
Ẹ̀rù professional ń bà yìí pé ẹ̀yin èèyàn wa.
Ẹ ti dá wa lálẹ́ bá Aláàjì.
Kí ló dé?
Ẹ ti dá ní ọdún tuntun, ẹ ti dá wa lálẹ́.
Kí ló dé?
Ìbàdàn nìkan náà kì í.
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé
Wọ́n ti pọ̀ ní bẹ́ẹ̀ mẹ́ gbọ́ Aláàjì.
Ẹ.
Ìlú mi ní wọ́n gbọ́dọ̀ kì í sí kejì báyìí.
Gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ rí i pé wọn kì ìlú yín, ètò a máa sọ fún yín ni pé tẹ́ ẹ bá ti fẹ́ ṣe birthday, ìlú tiyín náà máa kì. Ó lè di ọjọ́ míì tàbí nínú ètò míì kó jẹ́ pé ìlú mi náà tó máa kì, kí Ìbàdàn náà má bínú. Ṣùgbọ́n kókó ohun tí ó wà ńbẹ̀ ni pé ọjọ́ òbí yín, ìlú yín náà máa kì pẹ̀lú yín. La fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣọjọ́ òbí, ẹ má gbàgbé, ẹ kàn sí wa níléeṣẹ́ QH Radio. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ibi tá à ń lọ ni pé à ń gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ kan, wọ́n ní àṣírí ikú tó pa Mohbad jáde. Wọ́n á bi ẹ́ pé báwo lẹ ṣe mọ̀, ṣé autopsy ti jáde ní àbí báwo? Àwọn kan ní autopsy ò tí ì jáde, wọ́n láwọn rò ní. Mo ní kí wàá ní àṣírí tẹ́ ló wà nínú ikú tó pa Mohbad? Wọ́n láwọn gbọ́ níbì kan tí wọ́n sọ pé ó dàbí pé drug ló pa. Mo gbọ́ débi pé wọ́n tiẹ̀ láwọn kan sọ pé wọ́n fẹ́ ṣe protest pé drug kọ́ ni wọ́n ló pa. Ṣùgbọ́n officially, ẹ̀yìn yẹn wá, àwọn ọlọ́pàá ò mọ̀ tí ìgbé kínní yẹn jáde. A kàn ń gbọ́ fìrìfìrì tí wọ́n ń sọ, ṣùgbọ́n a ti ń gbọ́ táwọn èèyàn ń sọ lórí social media pé àṣírí ikú tó pa Mohbad, wọ́n ní kinní kan ló mú, kinní kan wà tó máa ń fà, wọ́n ní drug ló pa ẹ̀, tàbí ká tẹ̀ mọ́ lò ó, ká mọ̀ pé ní ayé gbẹ̀ngbẹ̀, ká kàn mọ̀ pé ní igbó igbó, tàbí ká kàn mọ̀ sọ pé wọ́n ló ń fa nǹkan torí àwọn Oògùn olóró, ẹ ṣeun, torí àwọn YouTube wa ìwọ̀nba náà máa ń gbọ́ kéèyàn máa repeat kínní yẹn mọ́.
Oògùn olóró.
So wọ́n ní oògùn olóró kan àti kinní kan, wọ́n láwọn nǹkan yẹn lè kókókó pé ló pa. Now a gbọ́ báyìí tí wọ́n sọ, ayé gbẹ̀ngbẹ̀, kí la wá lè sọ báyìí? Torí látijọ́ tí ọ̀rọ̀ yìí ti ń lọ, tá a bá gbọ́rọ̀ kan lénìí, ọ̀tọ̀ lè tá a gbọ́ lọ́la. Tá a bá gbọ́rọ̀ kan lénìí, ọ̀tọ̀ lè tá a gbọ́ lọ́la. Ojú wo la lè fi wo ọ̀rọ̀ yìí pé àṣírí ikú tó pa Mohbad tí wọ́n ń gbé káàkiri báyìí pé oògùn olóró ló pa, àwọn kinní kan ló fà tó lé?
Ẹ ṣe olóòtú, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá pé a kú ọdún, bẹ́ẹ̀ ni a kú ìyèdún.
Àkú ìyèdún.
Fi ìkọ̀kan nu àṣà wa tí láṣẹ.
Àmín, àmín, àmín.
A sì ní rí ànímọ̀sáré ọmọ.
Àmín o.
Ẹ bí tí ẹ ti parí ọ̀rọ̀ sinimá tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ wípé àwọn ọlọ́pàá àti rí àtẹ̀jíṣẹ́ ọlọ́pàá látàrí pé wọ́n sọ wípé autopsy result ó ti jáde. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé láti ọdún tó kọjá lọ, tí wọ́n bá sọ wípé autopsy result ò ní jáde, ó dàbí pé a sọ pé irọ́ ni, pé kò ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí eré bí eré, ọdún 2023 ó kọjá lọ, a gbọ́ nípa autopsy result kò jáde àbí pé kàn tiẹ̀ sọ pé wọ́n fẹ́ lọ ṣe DNA test. Ẹnu ẹ̀yìn náà làwà tó fi di pé ó wá di bí ọjọ́ 2 àbí 3 díẹ̀ sẹ́yìn, à ń gbọ́ fìrìfìrì pé wọ́n ní autopsy result ó ti jáde. Nígbà tá a dẹ̀ ń gbọ́ kiri pé autopsy result jáde, ǹjẹ́ kábírà lérè pé ṣáà tiẹ̀ gbọ́ láti right source pé autopsy result ti jáde? Tí bá sọ pé right source, ìyẹn ni wípé láti ibi iṣẹ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá, Iléeṣẹ́ ìjọba, àwọn olóyè kan fi àtẹ̀jíṣẹ́ jáde wípé báyìí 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 Jáde o.
iléeṣẹ́ ìjọba. pé tó autopsy ọjọ́ sí o.
Torí gbogbo tá à ń gbọ́ títí dàkókò yìí ni pé autopsy ti jáde, ó ti jáde. Ǹjẹ́ kí ló jáde ní autopsy? Wọ́n sọ wípé oògùn olóró ni Mohbad mu àtàwọn nǹkan tó ń dàpọ̀, òun ló mu tí ó pa Mohbad. Tàbá gbọ́ yẹn, ẹ jẹ́ ká kọ́ fi yẹn sápá kan. Tàbá wò láti ẹ̀yìn wá, láti ọdún tó kọjá tá a ti ń bọ̀rọ̀ nípa ọ̀rọ̀ case Mohbad bọ̀, tàbá wo gbogbo ohun tó ṣokùnfà ikú Mohbad, ǹjẹ́ Ṣé àwọn yóò wá gbàgbọ́ wípé oògùn olóró ló pa Mohbad? Ẹ jẹ́ ká kọ́kọ́ bira wa léèrè wò. Nítorí Ṣé ọ̀pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ wá gbàgbọ́ tó fi máa wá gan?
Pé sáwọn èèyàn gbàgbọ́.
Even tó bá ẹ jẹ́ ká ẹ jẹ́ mú lápá bíi pé kí ọlọ́pàá gan fi àtẹ̀jíṣẹ́ jáde wípé ó dá autopsy result jáde, oògùn olóró ló pa Mohbad. Ǹjẹ́ ṣé gbogbo wa ṣáà tiẹ̀ gbàgbọ́ bí? Ẹ mọ̀ jẹ́ ń sọ pé
Kí ló fà á tí a fi lè ráwọn tó máa sọ pé àwọn ò gbàgbọ́ lórí irú nǹkan bẹ́ẹ̀?
Ṣé olóòtú, bẹ́ẹ̀ ni mo mọ̀rọ̀ bọ̀. Tá a bá wo láti bẹ̀rẹ̀ nígbà tí ọ̀rọ̀ nípa ikú Mohbad kò ṣe kó Mohbad tó bẹ̀rẹ̀ àti gbogbo tó ṣe okùnfà bọ́rọ̀ òkú Mohbad ṣe jẹ́, kò sí nǹkan tá a lè sọ wípé oògùn olóró ló pa Mohbad, látàrí pé ṣé bọ́n ṣe lọ sí show tí wọ́n dé ni. Torí bọ́n ṣe lọ sí show tí wọ́n dé, kò sí nǹkan tó jọ mọ́ oògùn olóró àbí kò ṣoògùn olóró.
Nígbà tí wọ́n lọ sí show.
Nígbà tó lọ sí show. Torí gbogbo tó fi padà délé, ìjà ni a mọ̀ pé wọ́n ń jà. Ìjà yìí ni wọ́n jà lọ tán lọ sí show, ìjà yìí ni wọ́n jà tán fi padà dé.
Láti show.
Láti show. Kò dẹ̀ sí nǹkan tó papọ̀ mọ́ wípé nígbà tán dé o, bóyá wọ́n jókòó sínú ilé, wọ́n ń ṣe fàájì débi pé oògùn olóró ni gbogbo wọn mu. Torí tó wá jẹ́ pé oògùn olóró ni, mi ò rò bóyá pé Mohbad nìkan ni ó máa dààmú oògùn olóró nínú ilé.
Wọ́n dẹ́ confam pé wọ́n jà nígbà tí wọ́n tó délé.
Bẹ́ẹ̀ ni, wọ́n jà nígbà tí wọ́n délé. So tó bá jẹ́ oògùn olóró ni, ó yẹ kí ìgbà tí wọ́n ń pera wọn lọ́rọ̀ nọ́ọ̀sì kò ṣe nọ́ọ̀sì, ó yẹ kọ́rọ̀ oògùn olóró ti jáde pé Mohbad mú nǹkan báyìí o, ó ti di nǹkan lára ẹ̀ o, àgbọ̀gbọ̀ nǹkan tó jọmọ́ báyìí. Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé sí báyìí ni àwọn àmọ́ gbọ́ látọ̀rọ̀. Lóòótọ́ àtẹ̀jíṣẹ́ ọlọ́pàá ò tí jáde bí mo ṣe sọ tẹ́lẹ̀ bọ̀ pé ká máa gbọ́ látọ̀rọ̀ social media àbí látọ̀rọ̀ àwọn blogger, lẹ́nu àwọn blogger kan pé ẹ autopsy result ti jáde o.
Oògùn olóró ni wọ́n sọ pé pa o.
Tó bá dẹ̀ jẹ́ pé oògùn olóró ni, àwọn ò lọ protest. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bì, èmi ò tí ì gbàgbọ́ pé oògùn olóró ló pa Mohbad. Bó tó wá jẹ́ wípé lẹ́tà jáde látọ̀dọ̀
Látọ̀dọ̀ ìjọba, ìgbà yẹn lẹ́ máa wá tó mọ.
Pé oògùn olóró ló pa Mohbad, ìgbà yẹn láti wá mọ ohun tí a sọ.
So ìtẹ̀ ń tún àyẹ̀ sọ ni pé for now, a kàn ń gbọ́ tí wọ́n ń fẹnu sọ ni.
Wọ́n fẹnu sọ ni.
Ìtọ́ bá dẹ̀ fẹnu sọ, ó yẹ ká rí proof ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti à jẹ́ wípé àwọn agbófinró, àwọn ọlọ́pàá, wọ́n tún wá fi àtẹ̀jíṣẹ́ jáde pé lóòótọ́ àti lódodo, oògùn olóró ló pa Mohbad.
Àwa mọ ọ̀rọ̀ wo, ìgbésẹ̀ wo.
Èyí láti wá mọ tá a sọ. Ìyẹn ló wá láàmú pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti wá kú díẹ̀ káàtó báyìí, nítorí pé tá a bá wo gbogbo tó ń là kalẹ̀ nípa ikú Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo oògùn olóró ló pa Mohbad, ebi iléeṣẹ́ ìjọba wà nílẹ̀, ṣé bí police station wà nílẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo oògùn olóró tí Mohbad mú ló pa, ló ṣekú pa Mohbad, ebi ẹ̀kọ́ lọ report ní police station. Kí ló dé tí wọ́n dá embalming ṣe lọ́wọ́ ara wọn? Kí ló dé tó lọ dá pósí rà? Kí ló dé tó lọ dá pósí rà tí wọ́n ń gbé sínú pósí tí wọ́n embalm fúnra wọn? Kí ló dé tí wọ́n ń pe nọ́ọ̀sì lára wọn kí nọ́ọ̀sì wá inject? Kí ló dé tí wọ́n ń dami sí lára? Kí ló dé tí wọ́n clean ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo oògùn olóró ni Mohbad mu.
Ọ̀rọ̀ lálẹ́ sọ yìí o, àmọ́ láti lè complete ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo gbọ́ ọ̀rọ̀ yẹn débi pé wọ́n lálàjì, mo ní yes, wọ́n ní jẹ́ mọ̀ pé ṣé ẹ gbọ́ pé wọ́n ní nígbà tí nọ́ọ̀sì lọ fún lábẹ́rẹ́ Ipe wọ́n ní wọ́n sọ fún nọ́ọ̀sì pé ó ti máa ń dákú tẹ́lẹ̀.
Lọ fún lábẹ́rẹ́. Dákú tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn ṣẹ̀wá mọ̀ pé tó bá ti mu oògùn olóró tán, tí ò bá tètè jí, tó bá ti ń ṣe tí ò tètè jí, ni wọ́n máa lọ ń dami sí lórí.
Wọ́n ní tí kíní ẹ bá ti ń ṣe,
Mo ní ṣó possible ṣá? Wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn.
Èmi wá fẹ́ fi àkẹ́fọ́ kún ọ̀rọ̀ mi, olóòtú, nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa. Mo mọ̀ pé àwọn náà ní fẹ́ dojú tira wọn. Àwọn náà ní fẹ́ dojú tira wọn nípa ọ̀rọ̀ case Mohbad, pé Tóyin tó wà dẹ̀ fi mú ọlọ́pàá jáde láti sọ fún wa wípé lóòótọ́ àti lódodo oògùn olóró ló pa Mohbad, ó yẹ ká fi proof hàn wá o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ lẹ́tà nìkan náà máa tẹ̀ jáde tá a máa ka pé oògùn olóró ló pa Mohbad. Torí tó wà lọ jẹ́ bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá náà ó ṣe, ẹ mọ̀jà parọ́ tara wa lóòtú, àwọn ọ̀dọ́ máa jáde fún protest o. Kì í ṣe pé à ń support ọ̀dọ́ kan lọ protest.
Àwa ò tiẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀, a fẹ́ kó jáde.
Ní tí ó padà ṣẹlẹ̀ nìyẹn. So káwọn ọlọ́pàá wa tó bá lọ, tó bá jẹ́ pé lóòótọ́ àti
Ìtẹ́fẹ́ fàyọ ni pé òótọ́ ọ̀rọ̀ nìkan gbé jáde.
Gbé jáde. Tó bá lọ jẹ́ pé oògùn olóró náà ló pa Mohbad tó fẹ́ gbé jáde,
kán fi proof sí lẹ́gbẹ̀ẹ́.
Sí lẹ́gbẹ̀ẹ́ pé báyìí báyìí ló ṣẹlẹ̀, kàn jẹ́ ká mọ̀. Torí so far so good ní táwọn Prime Boy ti sọ, tí gbogbo wọn ti sọ, olóòtú, Nípa ìrìn àjò wọn lálẹ́ ẹjọ́ tán lọ sí show ní Kòròdú àti tán fi padà sílé. Ààrin tó jọmọ́ wípé Mohbad drug rẹ̀ àbí ológun olóró àbòmù kankan.
A dẹ̀ gbọ́ pé wọ́n jà lọ sí show ni.
Ìjà ni wọ́n jà lọ show, ìjà ni wọ́n jà ní show, ìjà ni wọ́n jà padà délé láti
Nǹkan kan ló ṣàfà nǹkan tó fi ní Wùmí ló fẹ́ tẹ̀lé lọ sí show.
Fẹ́ tẹ̀lé lọ sí show, ìjà náà jáde lé.
Tó fi rò pé wò ó, show tó ń lọ yẹn.
Ìjà náà ni wọ́n dẹ̀ jà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni pé oògùn olóró, mo wà sọ pé ó yẹ kí Spending sọmọrọ̀.
Ok.
Ṣe mọ̀ pé Spending náà Wọ́n pe Spend yẹ pé Prime Boy padà dé bá wọn délé.
Tàbí Prime Boy. Ok, nígbà tí wọ́n délé rẹ̀ sọ.
Délé, Spending náà pé nípa ọ̀rọ̀ nurse. Bí wọ́n dẹ̀ jẹ́ ṣe wà closer tó, wọ́n á sọ fún Spending pé àlàyé ẹ̀ ti ṣe bó ṣe máa ń ṣe o.
Kíní yẹn tó ti ṣẹlẹ̀ o.
Ti ṣẹlẹ̀ o, la ṣe ní ká pe nọ́ọ̀sì fún. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò jáde láti ẹnu Spending pé báyìí wọ́n kàn sọ pé àwọn fẹ́ nọ́ọ̀sì ni, òun dẹ̀ fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì. Mi ò bóyá àlàyé mi yẹn yé.
Kódà ó clear dáadáa pé ó yẹ kó ti jáde látẹnu Spending.
Bó ṣe jọ súnmọ́ra tó, wọ́n jọ Spending pé à
Ó ti gbé bó ṣe ń ṣe dé o.
Ó ti ń gbé bó ṣe ń ṣe dé o, lòun ṣe fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò jáde lẹ́nu Spending. Ìyẹn ni pé kì í ṣe oògùn olóró ló pa Mohbad.
Ẹ̀yin yẹn wa, bí a ṣe ń gbọ́, mo lérò pé bóyá yìí náà ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ tan ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́. À ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé wọ́n láwọn blogger kan ti ń sọ pé oògùn olóró àtàwọn kankan tí Mohbad máa ń fà ìpè ló ṣekú pa Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé àwọn sọ ni, kò dẹ̀ ń ṣe àwọn ni wọ́n wà nídìí autopsy. So tí ọlọ́pàá bá gbé result jáde, tí wọ́n dẹ̀ announce it publicly pé oògùn olóró ń ló pa Mohbad o, ṣé ẹ mọ̀ pé wọ́n á máa dá ìlẹ́jọ́ mi nílé ẹjọ́, tẹ́ni tó lẹ́jọ́ máa ní kò tẹ́ ẹ lọ́rùn, Àwa ló fẹ́ pe ẹjọ́ o, kò tẹ́ mi lọ́rùn.
Tẹ́ ẹ lọ́rùn. Irú ẹjọ́ yẹn mi ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ látàrí àwọn ọ̀dọ́ wa.
Torí
ètò àfihàn pé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, protest ló máa padà já sí pé Àwọn ò gbà pé result ẹ gbé jáde yìí, result ẹ gbé jáde for over 3 months ago láti last year, ẹ wá gbé jáde ní sí pé, ṣùgbọ́n ẹ jẹ́ àwa sì gbà pé àwọn bloggers sì ń ṣe tiwọn ni.
àwọn ìyàwó làwọn ò gbà. Tí wọ́n ní a sì gbàgbọ́ pé ó mì pé ká sì gbàgbọ́ wípé autopsy result gangan Tí wọ́n máa confam látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, Ká gbàgbọ́ kò tí jáde.
kò tí ì jáde. Ọlọ́pàá. Kò tí ì jáde.
Blogger sọ tí wọ́n ní because mo rí pé kankan ṣẹlẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn blogger wọ́n lè sọ̀rọ̀ kan tán sìn, kó tó di lọ́la kan tó jáde, wọ́n bá tún ní ẹ má bínú àná, ọ̀rọ̀ tí mo sọ yẹn mistake ni, mi mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Ẹ má Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ blogger wọ́n ṣe ń mislead àwọn èèyàn. Èyí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé nínú news níjẹta, mo fẹ́ sáré gba bí ìwọlé. Tá bá wo news ìjẹta àbí jẹrin, àwọn tó bá wo ẹ bóyá Channel àbí TVC news, wọ́n nínú headline wọ́n sọ wípé EFCC wípé wọ́n lọ ransack Dangote office, wípé kán lọ check gbogbo document wọn for the past 10 years.
Dangote.
Ẹnìkan wá sọ̀rọ̀ ní inú studio yẹn pé káwọn blogger fún àwọn EFCC níṣẹ́ wọn ṣe.
Kán má tẹnu bọ́.
Má tẹnu bọ̀.
Ok, torí wọ́n mọ̀ pé tí bloggers bá ṣùrùbọ̀ ọ̀rọ̀ yẹn, n tí ò ṣẹlẹ̀ Ni wọ́n máa sọ jáde.
wọ́n á máa sọ jáde. Wọ́n ní kí àwọn bloggers àtàwọn social media handler kán fún àwọn EFCC níṣẹ́ wọn ṣe láti ṣiṣẹ́ wọn. Ìyẹn mo fẹ́ mú jáde.
Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ti parọ́, ẹnìkan pè mí lánàá, ó ní Haji Quadri Hamzat, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ bá wa treat case kan. Mo nírú case wo ni? Wọ́n láwọn àṣírí kan tú nípa Pastor TB Joshua.
TB Joshua.
Wọ́n lọ́mọ ìjọ rẹ̀ kan jẹ́wọ́ wípé gbogbo àwọn iṣẹ́ ìyanu miracle táwọn máa ń ṣe, wípé fake ni.
Fake ni gbogbo ẹ̀.
Bóun gangan lòun máa sọ fún ọ. Mo ní àtẹni tó ṣe tí ò dáa ọ, ẹ jẹ́ kí n sọ báyìí, ẹni tó bá ṣe tó dáa, a lè bá yín fẹnu promote ẹ̀, but àwọn òkè tó àṣírí kọ́ làwa ń tún bí o, ìròyìn làwa ń sọ.
Ìròyìn là ń sọ.
Ní tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri òun làwa ń wí. Àwa ò sí níbi pé ẹ bá wa tú àṣírí ẹnìkan, kò sí tó kàn pẹ̀lú yẹn.
Ẹ tó tiẹ̀ sọ̀rọ̀ pé ní ìsìn ó ti dé nílẹ̀.
Ó ti kú. Táṣìírí ohun tó bá wá tú, tó bá ti bá ìròyìn jáde, inú ìròyìn làwa ti wá sọ.
Àwa ti wá sọ. Táṣìírí ẹ̀ bá ti wá tú, Ọlọ́run ti fi kú bò láṣìírí tiẹ̀ ni.
So àwa ò sí níbi pé ẹjọ́ afẹ́kẹ́ bá wa tú àṣírí, a kì í tú àṣírí èèyàn tó ra afẹ́kọ́ ló ń bọ̀ àwa náà láṣìírí. So ẹni tó dẹ̀ ẹ bá dẹ̀ ṣe tí ò dá, ìwọ tó bá lajú ẹ sílẹ̀ tí àwọn fake pastor bá fi ba ayé ẹ jẹ́, Ọ̀yọ́ ò ní o, torí wọn náà mọ̀ pé tí Kìrìsìtẹ́nì bá fẹ́ gba nǹkan, Jésù ló yẹ kó képe.
Jésù ló yẹ kó pè.
Nígbà bá fi Jésù lẹ̀ tó tẹ̀lé pásítọ̀ kan lọ, ìyẹn wá lo ẹnu fún ẹ, ó dẹ̀ tẹ̀lẹ́nu on your own.
tó lọ bá pásítọ̀ lọ́fíìsì tó ń
Àbí wọ́n tó mọ̀ pé téèyàn bá níṣòro, Ọlọ́run àtànábì ló yẹ kéèyàn pè gẹ́gẹ́ bí Muslim. Ó fi Ọlọ́run lé òfànàbí lẹ̀, ó lọ bá àfa kan pé torí pé irùngbọ̀n ẹ̀ pọ̀, ó lọ kó sí lọ́wọ́ on your own ni. Kókó tí à ń gbé yẹ̀wò lórí ètò òun ni ọ̀rọ̀ kan táwọn èèyàn sọ káàkiri wípé autopsy ti jáde. Ẹ̀yin tó bá pẹ́ bá wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá tá a bá rí èèyàn méjì péré tí ó lè bá wa dá sọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tẹ́ ẹ rò? Ǹjẹ́ ẹ̀yin náà tiẹ̀ ti gbọ́ ń pa ọ̀rọ̀ autopsy ò ṣe autopsy? Ṣé ẹ̀yin náà ti gbọ́ ń pa ẹ̀ṣá? Bí àwa ṣe gbọ́ òun la ṣe gbé jáde yẹn. Àwa mọ̀ bóyá gbogbo ẹ̀yin fáǹsì wa, bóyá ẹ̀yin náà ti gbọ́ ń pa ọ̀rọ̀ autopsy. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí àwa ń gbọ́ òun ni pé àwọn blogger kan wọ́n ní wọ́n ti ń sọ pé àṣírí ikú tó pa Mohbad gangan, wọ́n ní oògùn olóró àtàwọn oògùn kan tí wọ́n sọ pé ó lágbára púpọ̀ jù tí wọ́n sọ pé ó ń fà, wọ́n ní tó ṣe okùnfà ikú ẹ̀ òun nìyẹn. Àwa gbọ́ ni o, a sì retí bí àwọn ọlọ́pàá ṣe ṣe, bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ tí gbangba ń jò ní, bẹ́ẹ̀ la ṣe retí pé ó yẹ kán jáde padà.
Ó yẹ kán jáde padà, torí tí a bá wo gbogbo bí àwọn bloggers, a máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ mislead àwọn èèyàn ni.
Until
àwọn òrí kókó tí wọ́n mú jáde, àwọn òrí kókó tí wọ́n mú jáde, wọ́n mislead àwọn èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi lórúkọ ni.
Wọ́n fẹ́ fi lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ màmá káàsán sáà.
Ẹ káàsán, akújọ́ mẹ́ta, akú ọdún tuntun.
Mr. Oríyọmí Babátúndé kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni sà, àdẹ̀kù akú àtìlọ àtàbọ̀ hajj.
Ṣé ẹ máa yín rédíò yín lẹ̀ díẹ̀?
Ok.
Ẹ̀rín yín lẹ̀ díẹ̀ torí ọ̀rọ̀ yín máa make sense, a dẹ̀ gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ yín.
Báyìí ńkọ́?
In fact, ó clear pa. Ọyẹ, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ. Ẹ kú àkúrò àjò náà, Ọlọ́run á pín wa lérè.
Àmín, àmín, àmín.
Ìbá mi kí ayé bọ̀bọ̀ pé àkú ọdún nǹkan ọdún mọ̀ ex lọ́wọ́ ayé bọ̀bọ̀ ni o.
Ayé gbẹ̀ngbẹ̀, Ayé Ayé tiẹ̀ ti ní irùngbọ̀n, irùngbọ̀n ayé ti pọ̀ sí i, ìfirùngbọ̀n lẹ́ẹ̀bẹ̀ kí n tó lọ, àmọ́ ti pọ̀ sí báyìí.
Ó yá, ó dà bẹ́ẹ̀. So nǹkan tí mo fẹ́ dá sí lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni.
Àdó èmi náà ti ń gbọ́ awuyewuye lórí social media gbogbo àtẹ́ẹ̀fì sí lé pọ̀ sẹ́mọ̀. Èmi ò ń gbára lé àwọn yẹn torí ariwo ìpè náà kọ́ iṣẹ́ kiri. Bọ̀ ọkọ lèmi kọ́ máa ń tẹnu pé in every rumour, òótọ́ díẹ̀díẹ̀ máa ń wà, ó kọ́ lè máa pọ̀ ní. Ṣe rí ọ̀rọ̀ autopsy yẹn tó máa padà jáde, èmi ò believe nǹkan tó sọ o, but tó máa padà jáde náà, nǹkan tó máa bá jáde náà lẹ ti gbọ́ tó ti ń jà ọ̀rọ̀ yẹn pé drug tí Mohbad lò ló pa láti fi save interest ẹni tí adé ọ̀rọ̀ yìí fẹ́ ṣí mọ́ lórí. Ṣé mọ̀ kí bàbá Fẹ́mi Fálànà òun ló wà ní case ẹjọ́ òun mi?
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ẹ̀ mọ̀?
Bẹ́ẹ̀ni.
So bàbá yẹn, kò sí nǹkan tí ó lè ṣe bí àgbà lọ́ọ̀yà àti òun in conjunction pẹ̀lú ipò tí ìyá Wùnmí wà nù Nigerian Police Force kó tó retire àti ipò tí ọkọ àbúrò ìyá Wùnmí wà nù police force right now. Ṣẹ́rí combination mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí nǹkan tí wọn ò lè dá lára nípa case báyìí pé kí ọ̀rọ̀ yẹn má fi sílé ọmọ àwọn lórí. But mo wà highly disappointed fún bàbá Fẹ́mi Fálànà pé later a gbọ́ pé lóòótọ́ àwọn ni wọ́n ń ṣe lọ́ọ̀yà fún irú èèyàn bíi Wùnmí. I was highly disappointed. Mi lè pọ̀ láti sọ, but mo mọ̀ pé kíní kan wà tá à ń pè ní ìdájọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan. Ọ̀rọ̀ on the 1st January yìí ló ṣẹlẹ̀ o. Ṣẹlẹ̀ ládùúgbò tí mo ti ń ṣiṣẹ́, àwọn LASTMA máa ń mú one way ládùúgbò yẹn torí one way máa ń pa so many people. Ilé epo kan wá face ibi tí LASTMA ti máa ń mú one way. There was this particular lady nílé epo yẹn tó LASTMA máa ti ń ṣiṣẹ́ wọn, tó bá ti mú one way, òun ló máa ń sáré pariwo lẹ́wọ̀n LASTMA lórí pé kọ́ ẹ mú one way mọ́, iṣẹ́ òṣì náà ṣe pé ṣé ìjọba ṣe ọ̀nà ni. By then àwọn èrò á ti sáré jáde, àwọn passerby wọ́n attack àwọn LASTMA yẹn. So bàbá kan dẹ̀ wà tèmi like bàbá yẹn. Bàbá yẹn ń ṣiṣẹ́ ní Fine Coat, níwájú Fine Coat, tó bá bá wọn kó yẹ̀pẹ̀ ojú gọ́tà níwájú Fine Coat ní time scarcity owó tí àwọn Buhari àti Emefiele ṣe gbà yẹn. Bàbá yẹn wá fẹ́ lọ withdraw owó ní opposite bank wà lọ opposite Fine Coat yẹn. Bàbá yẹn mọ̀ pé mọ́tò ń bọ̀, wọ́n wè pé wọ́n wọ́n ṣe clear bàbá yẹn nìyẹn. Bàbá yẹn dẹ̀ kú ọ̀nà mọ́tò yẹn dẹ̀ sá lọ.
Mọ́tò yẹn sá lọ.
So wọn kì í dúró, wọn máa sá lọ ní àwọn commercial buses ni. So wọ́n á sọ fún lédi ẹjọ́ yẹn pé nǹkan tó ń ṣe yìí ó wrong o. Àwọn tí wọ́n wè ti pa ẹbí wọn lọ́ mọ nǹkan tí wọ́n wè yìí jẹ́ o, pé tó bá ṣọ́ra, ìwọ náà wàá fall victim ńjọ́ kan o. By then wàá mọ nǹkan tó ń pè ní one way, pé kò yẹ kó máa attack àwọn people yìí, fi wọ́n lẹ̀kọ́ ṣiṣẹ́ wọn. A ṣáà máa gé ọmọ apá bọ̀ mi fi mi ò nǹkan tó ṣẹlẹ̀ mi ò fi yọ o. January 1st, àbúrò ẹ̀ fẹ́ wá kí nílé epo yẹn, ibẹ̀ ni wọ́n wẹ̀ pa àbúrò ẹ̀ sí níṣojú ẹ̀, ó wò lọ́ọ̀kan báyìí.
Àbúrò tiẹ̀ gangan?
Bẹ́ẹ̀ ni wọ́n wẹ̀ wájú ilé epo yẹn báyìí ni wọ́n wẹ̀ ti pa àbúrò ẹ̀. Náà mo wá fẹ́ sọ fún bàbá Fẹ́mi Fálànà pé tá lọ bá lọ, Àbọ̀ máa bọ̀ o.
àbọ̀ àbọ̀.
Tẹ bá mọ̀ pé kíní yóò dáa, ṣùgbọ́n nítorí bẹ́ẹ̀ ṣe jẹ́ nílùú yìí, tẹ fẹ́ fi ọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ torí kí client yìí bá lè ṣàṣeyọrí. Orí yàtọ̀ sórí o. Wùnmí lè jẹ lọ o, àwọn tó mọ̀ pa ẹ̀ṣẹ̀ yìí lè jẹ lọ o, ṣùgbọ́n kọ́ tó kọ́ rántí pé àwọn náà bímọ. Irú ikú tó pa Mohbad ó sì wà lẹ̀, kò tí ì tán o. Àmọ̀ràn mi fún wọn ni.
Àmọ̀ràn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, ọ̀gá mi. Mo dẹ̀ rí jàlámíà mi o.
Ọ̀rọ̀ Ẹ̀ ń retí jàlámíà. Àní mo rẹ́rìn ní Babátúndé.
Bàbá sà.
Mo rẹ́rìn kinní kan lánàá pé tá a bá ní àwo jàlámíà tẹ́yìn èèyàn béèrè aeroplane tá a bá fi ń pín jàlámíà, ǹjẹ́ ẹ̀ mọ̀ pé kò ní tó?
Ah, ṣé ẹ wá rí èmi o? Bí mo jẹ́ Christian tó, bí mo jẹ́ Christian, nígbà tí mo wà school gan, jàlámíà ni máa ń wọ̀ lọ sí lecture room pẹ̀lú fìlà tó máa fi ń kírun yẹn.
Fìlà gọ̀bì.
Mọ̀ pé mi
Fìlà gọ̀bì.
Fìlà pẹrẹsẹ tó máa fi ń kírun yẹn. White. Bí mo ṣe wà ní jàlámíà méjì mo nílé, mo ní white kan, mo ní grey kan.
Ẹ ṣé gan ni, Mr. Babátúndé, ojú òní tì í. Ẹ ṣé gan ni, ẹ ṣé sá.
Àmísà.
Tó ayé gbẹgbẹ, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn.
Ah, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn pé bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀ lóòótọ́ lóòótọ́, èmi ò ní púpọ̀ láti sọ nípa ọ̀rọ̀ bàbá Fálànà nítorí pé àgbàlagbà ni wọ́n, àwọn náà bímọ. Meanwhile, èmi ò rò bóyá pé àwọn náà fẹ́ jẹ́ kí gbogbo nǹkan táwọn ti ṣe, táwọn ti build orúkọ àwọn, mi ò rò bóyá pé wọ́n lè jẹ́ pé irú case kó wá ba orúkọ àwọn jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń fi ọwọ́ agbára wọn àti orúkọ wọn, wọ́n fi ń dáàbò bo Wùmí nínú case yìí, ọ̀rọ̀ tí kọ́là tó wọlé tí wọ́n sọ pé bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀, ìyẹn ni pé ẹ̀san á ké. Ẹ̀yin náà wúru example tí wọ́n give fún ọ nípa ọ̀rọ̀ lady tí wọ́n sọ fún pé kó jẹ́ káwọn last man ṣiṣẹ́.
Bó ṣe ń mú àwọn tó ń gba wọ́wé táwọn LASTMA dẹ̀ máa ń mú wọn.
Ìjọba òṣọ́nà, ìjọba òṣọ́nà, ó wàá padà ṣẹlẹ̀ sábúrò tiẹ̀ náà. Kọ́lọ́n tẹ́ àbúrò rẹ̀ sáfẹ́ rẹ̀ kí ṣe pa fíyàn.
Ó ṣẹlẹ̀ sún gangan.
Níta mú jáde ń pé àwọn bàbá Fálànà tí wọ́n ń sọ yìí, àwọn ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run rí wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló mọ̀ èyí tí wọ́n ń ṣe, ṣùgbọ́n kí wọ́n ṣe dáadáa torí ọjọ́ ọ̀la. Àwọn náà bímọ.
Àwọn náà bímọ.
Àwọn náà bímọ, olóòtú.
Ọmọ wọn dẹ̀ wà ní music industry.
Kì í dẹ̀ ṣe pé wọ́n bímọ nìkan o, korúkọ wọn mọ́ bàjẹ́, orúkọ tí wọ́n ti bí láti ọdún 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 díẹ̀ sí.
Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ.
Wọ́n máa gba owó, owó máa tán, ṣùgbọ́n ọ̀rọ̀ case Mohbad kò ní tán lórí wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, torí àwọn èèyàn sọ pé ìyàwó bàbá Fálànà ló handle case, àwọn ò sì mẹ́ bàbá ò mọ̀ sí, ṣùgbọ́n náà wọ́n tá à ń fi sí gọ́tà rẹ̀.
Ẹ̀yin èèyàn wa. Àwa náà tiẹ̀ ti confirm.
Bàbá gangan ló ń handle
A ti confirm. Mo bá Comrade ọmọ ilé Sowore sọ̀rọ̀ níjẹ̀rin, wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé lóòótọ́.
Ṣó yẹ kó jẹ́ pé bàbá Fálànà yẹ kó máa ń dúró case Wùmí báyìí, èyí tẹ́ máa ń jà fún woman
But ojú wo lẹ fi wo àwọn èèyàn tó ń sọ pé iṣẹ́ ni bàbá ń ṣe, ipe Iṣẹ́ wọn náà ń ṣe pé àwa kọ́ la máa kọ́ wọn ní irú iṣẹ́ tó yẹ kán gbà.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀ làwọn yẹn dẹ̀ ń sọ pé ó yẹ kí bàbá wo orúkọ tó ti build. Ọ̀nà méjì náà pé kí nìyẹn sí. Àwọn kan ní Ọlọ́run ti gbà fún wọn nídìí iṣẹ́ yẹn, pé àwọn iṣẹ́ kan ń bẹ tí ò yẹ kí àwọn tó gbà mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ní Iṣẹ́ wọn náà ń ṣe.
Iṣẹ́ wọn, iṣẹ́ náà. Ẹ ṣe olóòtú, máa fi ọ̀rọ̀ yìí, máa fi dá padà sọ́dọ̀ Alhaji Quadri. Ẹlẹ́nìkan pè yín wípé wọ́n pè yín nítorí pé wọ́n pè iṣẹ́ rí.
Iṣẹ́ wa ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n á pè yín wípé ọ̀rọ̀ TB Joshua tó ń já rìnrìn Tó ti kú, pé wọ́n lẹ́nìkan tó máa ń bá a ṣiṣẹ́, wọ́n jọ ń ṣe báyìí, wọ́n jọ ń ṣe báyìí.
Tó ti kú.
Kí ló dé tẹ̀yìn ò gbarúṣẹ́ pé àṣebíṣẹ́ ìròyìn mọ̀ ń ṣe ó dà?
Torí òótọ́ ni níta wo ni pẹ̀lú náà fẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Instead káyà máa fi orúkọ wa ṣiṣẹ́ rere.
Irú ẹ̀ ló wá yẹ kí bàbá Fálànà náà ṣe pé lóòótọ́ iṣẹ́ yín ni. Wọ́n á gbéṣẹ́ Ẹ ti project ara yín pé ẹ̀yin o, human rights
Àmọ́ irú iṣẹ́ báyìí ẹ pẹ̀lú mi. activist.
Meanwhile, ọmọ yín Falz, òun náà jáde frontliner nígbà Lẹ́kì
Toll gate yẹn, ok.
Ọmọ yín jáde tó náà já fún human rights. So tó bá jẹ́ pé lóòótọ́ níbẹ̀, kí ló dé tọmọ yín wá dákẹ́ ní tí Falz wá dákẹ́ nìsín? Àròbó yẹ kó náà jáde kó wá sọ̀rọ̀ pé àdádì
ọ̀rọ̀ yìí
ó yẹ kẹ́ ẹ̀ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni. So bó ṣe yẹ kó ṣẹlẹ̀ nìyẹn. Lóòótọ́ iṣẹ́ wọn ni, bọ̀kọ́ yẹ kí wọ́n á gbaṣẹ́ tí ó ta epo sí aṣọ àlà wọn.
Bàbá Fẹ́mi Fálànà dẹ̀ rí àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn. Mo rí ẹnìkan tó pè mí tó ní in tó jẹ́ kọ́rọ̀ bàbá Fálànà dùn òun ni pé òun nífẹ̀ẹ́ wọn kọjá bó ṣe yẹ.
Kọ́lá tó pé wọlé tán ní ìsìtẹ́ wá gbọ́ bàtà bẹ̀rẹ̀ ọ̀tá mẹ́nu mọ̀rọ̀ bàbá Fálànà, ohùn wọn lọ sílẹ̀.
Ohùn wọn lọ sílẹ̀.
Ẹni pé ó jọ wọ́n lójú pé bàbá lè gbarúṣẹ́ báyìí báyìí, wọ́n lè gbarúṣẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe irú bàbá ló yẹ ká bá nírú position irúṣẹ́ yẹn. Torí ẹ̀yin tẹ́ ti project ara yín pé human rights activities ni, ó yẹ kẹ́ ẹ jà fẹ́tọ̀ ọmọnìyàn ni, kò yẹ kẹ́ ẹ jà kẹ́ ẹ fi tọ́ ẹnìkan lẹ́yìn látàrí pé ipò gbèsè fún yín.
Ẹ̀yin èèyàn, a ṣí ojú òpó lẹ̀ o fún ẹ̀yin tó jẹ́ pé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò tí ẹ bá fẹ́ dá sí i, ṣùgbọ́n a máa ń tẹnumọ́ fún yín pé ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé orí YouTube ló ti ń wo prógráàmù yìí, kẹ́ ẹ gbà wípé a ti parí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí rédíò. Àsìkò tá a wà ní rédíò òun làwọn tẹ́rí tán ń pè yẹn ti dá sí o. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀yin ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí, ẹ dẹ̀ gbọ́ nǹkan tá à ń gbé yẹ̀wò nípa àṣírí ikú tó ló pa Mohbad, pé wọ́n sọ pé oògùn olóró àtàwọn nǹkan kan tó ń fà òun là ń yiri wò, níbi tí àwọn èèyàn kan ti ń sọ wípé àwọn ò tí ì rí gbọ́ láti ọ̀dọ̀ ọlọ́pàá tàbí ìjọba wípé autopsy result ti jáde. Tó bá wá jẹ́ pé ó jáde, wọ́n ní kò ń ṣe nǹkan tọ́lọ́pàá kan máa fi ẹnu sọ fún àwọn, àfi kán fi àwọn proof tí gbogbo èèyàn náà fi mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Níta máa ń gbéyẹ̀wò nìyẹn o. +233 578 482 980 lórí WhatsApp nìkan ni o, ẹ má pè nọ́mbà yẹn direct. +233 578 482 980, WhatsApp call only. +233 578 482 980. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ jẹ́ fi àfikún sí ọ̀rọ̀ mi kí ìpè tó wọlé nípa ọ̀rọ̀ bàbá Fálànà. Bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ pé iṣẹ́ bàbá ni.
Bẹ́ẹ̀ni.
Mo rò bẹ́ẹ̀ pé pẹ̀lú gbogbo tí bàbá náà ti gbọ́ nípa pé àṣàmọ̀ pé bàbá ti gbọ́ nípa ọ̀rọ̀ Wùmí. Wọ́n á ti gbọ́ tẹnu Wùmí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbọ́ gbogbo interview tó interview àwọn Spending. Bàbá ti gbọ́ interview tó interview àwọn Prime Boy.
Wọ́n ti gbọ́ ti gbogbo èèyàn.
Wọ́n á ti gbọ́ ti gbogbo èèyàn. Field wọn dẹ̀ ni iṣẹ́ wọn ni. Ǹjẹ́ kí ni bàbá ti ṣe láti ìgbà yẹn dì sí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n tag ara wọn as human rights activities, ìdí wọ́n ti ṣe? Torí olóòtú wọn mẹ́kọ́ tó bá jẹ́ kí bàbá kọ́ ló gbaṣẹ́ yìí, tó bá jẹ́ lómi ní Falz ọmọ ọ̀gá ti jáde, ọmọ wọn Falz àti jáde. Ṣebí Falz jáde nígbà tó náà lead the protest Lekki toll booth? Àmọ́ gbogbo ohun tó sọ against government gbà yẹn, kí wọ́n lé ní tí Falz ò jáde báyìí tó jọ ọmọ bàbá Fálànà? Ó yẹ kó náà jáde báyìí, torí tó wá jẹ́ pé ó Human rights activity, ó yẹ kó náà jáde kó sọ kankan látìgbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀.
láti sọ nǹkan kan.
Ṣé bólórin ni Mohbad? Ṣé bólórin lòun náà? Ṣùgbọ́n ó dákẹ́, òun ò sọ̀rọ̀.
Àmọ́ gbogbo àwọn àìsọ̀rọ̀ yìí kì Kí la lè sọ pé ó fà náà?
Ẹ gbogbo.
Torí ọ̀rọ̀ yẹn ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ọ̀rọ̀ yẹn lọ papọ̀, ọ̀rọ̀ yẹn lọ papọ̀. Mo tiẹ̀ ti rí ẹnìkan tó sọ lọ́jọ́ kan pé ibi tọ́rọ̀ ìdé dúró yìí, wọ́n lọ́lọ́run nìkan ló lè gbàkóso.
Tẹ bá lọ́rọ̀ lọ, ọ̀rọ̀ Lẹ́kì tó bùtù náà, ṣé bóun náà lọ? Gbogbo nǹkan ló ṣokùnfà ọ̀rọ̀ Lẹ́kì tó bùtù. Eléyìí ṣe gbá wọn bà kámẹ́rà jẹ́, kámẹ́rà ń ṣiṣẹ́, báyìí ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n yọ kámẹ́rà, wọ́n paná.
Fáàsì jáde, ó sáwó jáde to protest against all this thing. Òun náà jáde now. Wọ́n jáde láti protest against the ruling government.
Nígbà yẹn.
Nígbà yẹn wọ́n jáde. Gbogbo aims and ambition wọn ni pé kí APC má wọlé, kán má rule. Òun náà ṣe jáde tó protest.
Ṣé kó lè jẹ́ yẹn?
Yes, wọ́n jáde ńgbà yẹn wípé government in power, wọ́n ṣe kankan. Fine, in tó jáde fún all right, because òun jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni, kì í ṣe ẹ̀tọ́ tara sí ẹnìkan. Torí gbogbo tẹ́ ń ṣe yìí, ẹ̀mí ara yín gẹ́lẹ́ fi ń wéwu. Ẹ̀ ń jáde tẹ́ ń jà fẹ́ tọ́ ọmọnìyàn, ẹ̀mí àwọn kan dẹ̀ bá lọ ńgbà yẹn. Àwọn tẹ̀mí wọn bá lọ, kọ́lọ́n bá kó tẹ ọ̀sá ẹ̀fẹ́ rí, kó tu àwọn òbí wọn nínú.
Àmín.
Ṣùgbọ́n now, eléyìí náà tó ṣẹlẹ̀ nísìn, ẹ̀tọ́ ọmọnìyàn ni.
Ẹ̀tọ́ ọmọnìyàn ni.
Wọ́n ń jà fún ẹ̀tọ́ Mohbad ni. Gbogbo aládé mọ̀ bí ẹjọ́ ṣe ń lọ. Wọ́n ń jà fẹ́tọ̀ Mohbad ni. Mohbad kú ni o, wọ́n pa ni o, wọ́n ń jà fẹ́tọ̀ Mohbad ni. Àti ìmọ̀ bóyá ó kú ni o, bóyá ó pa ni, wọ́n pa ni o, bóyá ó para ẹ̀ ni o. So irú sí ó yẹ kí Falz náà jáde lórí ọ̀rọ̀ human rights, ó yẹ kó náà jáde lórí ọ̀rọ̀ Mohbad. Eléyìí gan ló ti yẹ kó tiẹ̀ jáde jù torí olórin ni.
Colleague in industry.
Hip hop artist ni, hip hop artist ni Mohbad. Ìwọ dẹ̀ ní sí Mohbad, senior artist ni ẹ. Wọ́n dẹ̀ mẹ́ as human rights activities, kí ló tí ò wá jáde? Ṣé nítorí pé bàbá ló handle case? Màá dẹ̀ padà sọ̀rọ̀ tí Kọ́lá wa sọ pé bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀. Ìdájọ́ lọ́ndẹ̀ ló burú jù, ẹ̀sán àdèké.
But ọ̀rọ̀ ẹ̀san yẹn táwọn èèyàn máa ń tẹnu mọ́ yẹn, nǹkan tó lágbára ni o.
Bẹ́ẹ̀ni.
Torí pé ẹni tí ẹ̀san gan bá ké tàbí tó ṣẹlẹ̀ sí onítọ̀hún gan kò ní rotì.
Nǹkan burúkú ni pé tọ́kànlẹ̀sán burúkú ké lórí èèyàn aláàjì.
Nǹkan burúkú ni.
Olóòtú jẹ́ pé kí bàbá Fálànà ká má ro torí owó àbí torí ipò tí ìyá Wùmí wà.
Ọlọ́run ti gbà fún wọn nídìí iṣẹ́ yẹn.
Àbí torí ipò tí àbúrò ìyá Wùmí, ọkọ àbúrò ìyá Wùmí wà. Ká má ro torí ipò yẹn, ká má rò pé bí a torí pé bàbá Mohbad ò léèyàn. Ṣùgbọ́n tí ó bá léèyàn, ó ní Ọlọ́run.
Ó lọ́lọ́run.
Bàbá Fálànà, iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tẹ̀ ti búra lé lórí ni, tó dẹ̀ yẹ kẹ́ ẹ ṣe dáadáa.
Àwọn yẹn tiẹ̀ wá fẹ̀sùn kan bàbá Mohbad náà, wọ́n ní alágídí, wọ́n ní alágídí, wọ́n ló ṣe jẹ́ pé nítorí bá ní kán máa ṣe òun ni wọ́n máa ń ṣe.
Olóòtú, tẹ́ bá ti béèrè àwọn ìbéèrè báyìí, pàápàá jùlọ ń pọ̀rọ̀ bàbá Mohbad, èyí tí mo fún mọ́ kọ́kọ́ dáhùn ni pé kọ́lọ́mọ jẹ́ kí iná ọmọ jó wa.
Dúpẹ́, ẹ máa ń repeat ọ̀rọ̀ yẹn.
Ẹ tí iná ọmọ jó ló mọ̀. Ẹ ó lágídí, ó ń sọ̀rọ̀ jù, ó ti dákẹ́ jù, ó ṣe gbá, ó ṣàwò. Ọlọ́mọ jẹ́ kí iná ọmọ jó wa.
Àmín, àmín.
Ẹ tó jó ló mọ̀, torí pé wọ́n máa ń sọ fáwọn èèyàn wípé ká imagine pé bàbá Mohbad jí láàárọ̀, ó jókòó sí pálọ̀, ó tan tẹ́lẹ̀ òun tẹ́lẹ̀, ó wá ń ṣó ara àwọn music orin ọmọ ẹ̀. Ṣé bó ṣe jókòó yẹn, ṣé ó yẹ ṣé yóò mọ̀ kan sára sí pé a ọmọ mi rèé?
Káre láì.
Ẹkún ni ó máa gbọ̀n bó ṣe jókòó.
Bí òsunkún yẹn síta, á máa sún sínú.
Ẹkún tó àwọn kan tó yẹ ká máa ṣe tẹ́lẹ̀ nísìnyí, wọn lè ṣe mọ́ o. Látàrí pé bóyá à ń lọ bí iṣẹ́ láti wá tá a jẹ tá a mú, á lè díẹ̀ fún wọn láti ṣe, látàrí pé ọmọ gẹ́sì wà nínú fíríjì wọn àti èsì.
Wọ́n ti sin.
Ẹnìkan tó wá jáde aṣọ pé bàbá Mohbad pé agídí ẹ̀ pọ̀.
Ẹ̀yin ìyẹn wa, ẹ má jẹ́ kó jẹ́ pé gbàtà bá kú lórí ètò tán òun lẹ́sẹ̀ máa pè wá. Ìwọ̀nba èèyàn bíi méjì mẹ́ta tá a fẹ́ fún láàyè ní orí ètò lásìkò yìí, a ti ṣí ojú òpó lẹ̀ o. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbàtẹ́ bá ń wo program yẹn lórí YouTube, ìwọ tó bá ti jẹ́ pé YouTube ló ti pàdé program yìí, ẹ má wulẹ̀ pè wá, voice note ní kẹ́ ẹ fi ránṣẹ́ tàbí hello, tàbí kẹ́ ẹ fi message kẹ́ ẹ fi ránṣẹ́. Kí ni nǹkan tẹ́ ẹ rò nípa nǹkan tá à ń sọ? Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ làwa náà ṣe ń gbọ́ pé wọ́n ní
Autopsy result.
àṣírí ikú tó pa Mohbad Pé wọ́n ló mú nǹkan ipa àwọn egbògi kan, àwọn oògùn olóró kan.
Ó po gbogbo ẹ̀ pọ̀.
Wọ́n náà kí n tó kó papọ̀ yẹn pé ń ló pa, ṣùgbọ́n àwa ò tí ì gbọ́ látọ̀dọ̀ ọlọ́pàá. Òun la fi ń béèrè pé bá a ṣe gbọ́ lẹ́yìn náà ṣe gbọ́. Tó bá yẹ pé bí ó ṣe rí nìyẹn, à ń gbọ́ fìrìfìrì pé nǹkan sọ pé àwọn máa yarí, ṣùgbọ́n àwọn sọ pé kẹ́nikẹ́ni má wulẹ̀ tí ì yarí àfi ìgbà tí àwọn ọlọ́pàá bá gbé jáde fúnra wọn. Ṣùgbọ́n èrò ọkàn tí yín lórí ẹ̀, òun la mọ̀ pé ó ṣeé ṣe kó yàtọ̀. Ìrònú tí yín lórí ẹ̀, òun la mọ̀ pé ó ṣeé ṣe kó yàtọ̀. Àwa afẹ́ kó jẹ́ pé gbà tí a bá kú lórí ètò tán lẹ́sẹ̀ wàá máa pe èmi pé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀kan yẹn. Ẹ jẹ́ àjọsọ́ká tó kú lórí ètò. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ àbọ̀sánmà.
Hello, Alhaji.
Yes sir, ẹ káàárọ̀ sir, àbọ̀ ọ̀sán lẹ́wà àbọ̀ àárọ̀ sir.
Àárọ̀ làwọn wà ní àárọ̀ ní Chicago bá wà ní 18 after 7.
Ẹ ṣe gan ni sir, ẹ bá wa dá sí o.
Ẹ Alhaji, láti jọ́ tó ti ń ṣe program, máa ń follow yín long time ago, but mi ò tí ì pè wọlé rí. Mo pè wọ èmi, mo ṣe text ńlá náà, tẹ reply mi. Alhaji, nǹkan tó ń sọ yẹn nípa ọ̀rọ̀ Mohbad, nǹkan tá tẹ ẹ mú jáde lórí ètò láàárọ̀ yìí, wọ́n fẹ́ yí kinní yẹn dání o. Wọ́n fẹ́ yí dání o, wọ́n fẹ́ yí dání o, but kò sí nǹkan tó pamọ́ níwájú Ọlọ́run. Tó bá yí dà báyìí, ogún nǹkan yìí, nǹkan tó pọ̀ tẹ̀ ń dùn mí ló parọ́ Nàìjíríà yìí ni pé wàhálà máa ṣẹlẹ̀ o. Àwọn èèyàn calm down, wọ́n ní sùúrù fún justice fún Mohbad láti jọ àárín kankan. Ṣé ẹ wo bí nǹkan ṣe ń lọ nílùú yẹn? Ṣé ó dáa? Kó dáa. Ọmọ kú, eléyìí dákẹ́, eléyìí ò sọ̀rọ̀. Ẹ wà ayé bọ̀bọ̀ ń ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ ṣe sà.
Babjé, mo kí Babjé náà. Èèyàn kú, ọmọ kú, ó wà nù yìí láti jọjọ́ ẹ̀, everybody dákẹ́.
Ẹ ṣé sir.
Ah, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Gbogbo àgbáyé dé America bí Canada, anywhere in the world ló ti ń gbé, ló ti ń sọ̀rọ̀ Mohbad, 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 Mohbad. Ó ti ká tiẹ̀ jókòó ká wò ó, ṣé mo ìbọn èèyàn, ṣé òun ṣe ń kú ni eléyìí nídìí ẹ ká wo nǹkan tó wá ń díẹ̀. A lè sọ pé ẹni báyìí ló pa Mohbad, bọ̀ ẹ ká ṣe right. Right la need.
Right.
Gbogbo story tó tún wọ́n yẹn mọ́ láì bẹ́ẹ̀ mo gbọ́ program mi láti fi ṣe, mo ń gbọ́ program yìí sìn. Story tó tún gbọ́ lẹ́yìn tẹ́ tó sọ yìí, ó tún yàtọ̀. Nǹkan tí wọ́n máa fi ṣẹlẹ̀ nìyẹn, because since over days Mohbad ò mú nǹkan. Ṣé o gbólórí nǹkan ló mú nǹkan ni? Nísìnyí yóò wá rí pé nǹkan tó mú, nǹkan tó pò pọ̀ ló pa á. Ṣọ́rọ̀ nìyẹn, kò ń ṣọ̀rọ̀ nìyẹn, alájẹ o. Kò ń ṣọ̀rọ̀ nìyẹn o, kò ń ṣọ̀rọ̀ nìyẹn o. Bèbí kan tiẹ̀ ń wo, ah, oh God, Nàìjíríà yẹn ṣá kan take it easy. Ah, Nàìjíríà, Nàìjíríà, ah, ó ga o.
Mo rí pé ẹ pé Nàìjíríà lẹ́ẹ̀mẹ́ta.
Foreign country Ghana dáadáa many times and he right. Nàìjíríà, ah, well, Ọlọ́run akọ àmọ́ ṣe. Mo ṣe get through pẹ̀lú lórí phone for the first time ni.
Ah, ẹ ṣeun.
Because nǹkan tẹ̀ sọ yẹn ó Láyé mo ti ń gbọ́ program mi ò tí pè wọlé, máa ń chat, máa ń text, máa ń reply me back.
Ẹ ṣeun.
But ìkíni tó story tó ń mú wá yìí kò ń ṣe jẹ́ new story, Alhaji. Ọlọ́run á bless yín, ẹ̀ ń ṣe right gbogbo, Ọlọ́run á bless yín. Mi náà ń bọ̀ láfíríkà, màá dé Ghana, màá wá bá yín ṣeré. Mo ní everything Ghana, màá rí, màá rí, màá rí.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ kó kálù bí ráyè gbàlá.
Ẹ ṣeun sà, adúpẹ́ lóye sà.
Quadri Hamzat ló lè ṣe ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Hello, ẹ káàsán sà àbí mà?
Hello, Alhaji.
Ẹ káàsán mà.
Ẹ káàsán, mo kí.
Yes ma.
Ṣé ayé máìtì ló wà bẹ́ẹ̀?
Ayé máa ti ní, ayé bá àgbà máa ti ní o.
Ayé máìtì, mo kí yín o, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Gbogbo ọ̀wọ̀, ẹ ṣé, God bless you. Ṣẹ́rí àti respect pé nǹkan tó máa sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo àwọn àtòyìnbó àti dúdú náà sọ pé Nàìjíríà pé òun ò lóòótọ́ lẹ́nu. Wọ́n wá fi hàn lóòótọ́ pé òun ò lóòótọ́ lẹ́nu. Gbogbo nǹkan tó ń ṣe ni wọ́n fi ń bà wá jẹ́ káàkiri ìlú ni. Ṣé ẹ understand? Wọ́n fi ń bà wá jẹ́ káàkiri ìlú. Wọn ò dẹ̀ tí ì mọ nǹkan tó ń ta sí wa lára, especially àwọn ọmọ tá a wá láti Nàìjíríà. Kí ìjọba Èkó kọ́ lọ sí fún ọ̀rọ̀ kọ̀ṣàdá, nǹkan tó ń fún wa yẹn àgbà.
Oògùn kan ló pa. Ṣé Naira Marley ò kí ń lóògùn olóró? Gbogbo ọ̀nà lóògùn olóró. Gbogbo àwọn tó ń kọrin yẹn pátá ló ń lo gbogbo ẹ̀, wọn ò dẹ̀ kú. So irọ́ náà pa, irọ́ ẹnu èkó ò dẹ̀ kì í ṣẹ̀jẹ̀ bọ̀. Àwọn ò gbà, we are not buying that pé oògùn ló pa Mohbad. Tó wáyé pé oògùn ló pa Mohbad, wáyé tó ṣe ti sọ láti joy, wáyé tó ṣe ti sọ, wáyé tó ṣe sílẹ̀ for good 3 months? Ṣé àrí bàbá Mohbad ẹ̀gbọ́n yìí gan blame wọn ọdún àmọ̀kọ́ wọn mú but mo blame wọn honestly. Tí ìjọba ò bá ṣe nǹkan tó dáa, ẹ lọ ṣe privately now. Ṣùgbọ́n láwọn èèyàn l'Amẹ́ríkà, wọ́n láwọn èèyàn ní London.
Ìyẹn autopsy náà sọ yẹn.
Kó má jẹ́ kó fọwọ́ lágbára lójú. Kí lẹ sọ?
Mo ní ìyẹn autopsy lẹ́ ń sọ pé why tí wọ́n ṣe privately.
Táwọn kan lọ ṣe tiwọn, torí mi ò believe nínú ìjọba Nàìjíríà. Kò sí nǹkan tó jáde nínú lọ́wọ́ Nàìjíríà yẹn tó jẹ́ òótọ́. Ẹ má believe wọn. Tí Nàìjíríà bá sọ pé white, ẹ mọ̀ tó lè sọ pé kì í ṣe white, green ni. A believe nínú wọn. Kò dẹ̀ sẹ́ni tó lè gba gbogbo nǹkan tó sọ yẹn pé drugs ló pa. Kì í ṣe drugs ló pa, kò ń ṣe drugs, and we are not going to take that from Nigerian government. We are not going to take it because if you were ní fool now, you are going to fool. Tí bàbá Mohbad kò jí from their sleeping, kò jí from their slumbering, kò lọ ṣe what is needful fọmọ wọn, kò lè gbàgbọ́ sí sọ bá gbàgbọ́ sí fọmọ yẹn, ọmọ yẹn gan á dá wọn lẹ́bi, á dá wọn lẹ́bi. So they need to do what is right. Mama bàbá Mohbad yẹn, ìjọba abẹ wọn tó máa ń gbọ́ ipò ọ̀sọ̀ pé wọ́n fẹ́ lọ settle out of court. Tí wọ́n lọ settle out of court, gbogbo àwọn àgbàlagbà tó ti kú nítorí Mohbad àti ní high blood pressure, ẹlẹ́dàá wá bí wọn, ẹlẹ́dàá wá bí wọn, because a ti gbọ́ tí wọ́n fẹ́ lọ settle out of court and we don't want that. Ìgbà tó fẹ́ settle out of court, wọ́n àtọ́jú kí gbé síta pé kí gbogbo ọmọ aráyé gbà wọ́n. Why now? Ṣé torí owó yìí náà ni owó tà ní mú lọ sọ́run? We don't want that. So tẹ bá mọ̀ wọ́n, ẹlẹ́ti yá lọ kìlọ̀ fún wọn. Ẹ ti bẹ̀rẹ̀ case, we have to see to the end. So èmi ò gbàgbọ́ o, èmi ò dẹ̀ believe o pé drugs ló pa Mohbad. Irọ́ ló pa, irọ́, irọ́ ńlá. Irọ́ kápítà, irọ́ ló pa, and we are gonna fight to the last minute.
Ẹ ṣe mọ̀.
So ẹ máa dé tó bọ̀. God bless you, darling.
Ẹ ṣe mọ̀.
Ìbùkún ni fún mi.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń sàṣọ láti ẹ̀kọ́ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni wọ́n ń sọ yẹn o.
Mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé tó bá jẹ́ pé irú result táwọn ọlọ́pàá máa mú jáde ni, àwọn èèyàn ò ní gbà o. Olóòtú, kì í ṣe pé àwọn díẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ò ní gbà.
Wọn ò ní gbà. Ẹ ló sà, ẹ káàsán sá o.
Ẹ mà ká sọ ọ́ akó ọdún akúyèdún o.
Tó, ẹ ṣeun bàbá o, ẹ ṣeun sà.
Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín bàbá, àmín bàbá.
Ẹ àkókò pọ̀ fún wa láti kíra wa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Olúwa kó kọ́ wa mọ̀ ṣe nínú ètò wa.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà àti ń sọ tipẹ́, a máa rí ìdájọ́ lórí Mohbad, ṣùgbọ́n mo sì nígbàgbọ́ lórí ẹ̀. Ìdájọ́ yẹn má lè wá látọwọ́ ìjọba, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ọba ó ju ìdájọ́ ènìyàn lọ. Tí mo nígbàgbọ́ ẹ̀, wọ́n ní ìkọ̀kan lọ́mọ wọ́n ń yọ sọnù. Gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́lọ́wọ́ tó lọ́wọ́ ní ikú Mohbad, kọ̀ọ̀kan lá yọ sọnù. Èmi àtẹ̀yìn lè má rí lẹ́nìí, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan wọ́n máa máa yọ sọnù. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní tí mo lá máa máa kàbùkù kiri. Ṣé kí n kó àbùkù sójà ń sìn?
Ìyẹn Sanwó-Olú lẹ́ ń sọ yẹn.
Ìyẹn gọ́vnà Lagos State.
Lagos State,
Sanwó-Olú. Ẹ wo àbùkù sójà tó ń kàn kiri, torí wọ́n ń fà á lọ́tún lọ́sìn ni pé òun gan gba òun gan ṣe the wrong, léèyàn kan ṣe the wrong lọ bí why tó tí ò ṣe gba the right place. Ṣe tí ò bá ṣe dáadáa kò tẹ̀lé òun fúnra rẹ̀, ìgbẹ̀yìn tiẹ̀ ní kó wá wò. Kí ni ìgbẹ̀yìn Akérédolú l'Ondo State?
Akérédolú, ó mà ti dìtàn nìyẹn. Hello.
Network.
Ojú òpó yẹn, ah, ọ̀dẹ̀ tí kúrò ń bẹ̀ kàn má rò pé bóyá wà lájà o. Ok, àwọn náà ti understand kó ṣàwà. Ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, wípé káwọ́ gbẹ̀yà Akérédolú, ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ tó kó jọ, gbogbo a lórúkọ lónìí, a fi agbára lélẹ̀ lónìí ìjọ kan lọ́kàn.
Ẹ à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Yes, network yẹn ló break. Kí ni ìgbẹ̀yìn Akérédolú l'Ondo State?
Ó ti dìtàn báyìí.
Àwọn governor wọ̀nyẹn, tó bá jẹ́ pé wọ́n máa ń ronú láti ṣe nǹkan tó dáa, ìgbésí ayé wọn àti ìgbẹ̀yìn ayé wọn ìka máa dáa. Torí ẹni tá tó kú lé ní Mohbad tó kú yẹn, wọ́n ní drug báyìí pé wọ́n tún parọ́ mọ́ drug ṣẹ̀rí, wọ́n kàn fẹ́ ju ọ̀rọ̀ yẹn síta wò kán wo reaction àwọn èèyàn, wọ́n tún máa change topic yẹn.
Ok, ẹ̀ ń dé ọ̀rọ̀ yẹn ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni, kí ẹ gbọ́dọ̀ wá change topic.
Ẹ wọ́n kàn fi síta wò ní kán wo reaction àwọn èèyàn. Tó bá ti rí pé àwọn èèyàn ò gba kinní yẹn, they will change the topic.
Ok.
Wọ́n fẹ́ ẹ gbà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa wò ó. Ṣé pé mo sọ fún yín, mo ní a máa rí ìdájọ́ lórí ikú Mohbad, ṣùgbọ́n á gbà wá lákòókò àti ìgbà.
Mo rántí pé sọ bẹ́ẹ̀, mo rántí pé sọ lórí ètò.
Yes, ọ̀rọ̀ yẹn ẹ mo sọ lórí ètò ṣe rí ikú Mohbad sẹ, a máa rí ìdájọ́, ṣùgbọ́n ó máa gbà wá. Àwọn gan tó mọ̀ nípa ikú yẹn, àwọn fúnra wọn sọ pé nǹkan yẹn ọwọ́ wọn ló ti wá, wọn padà wá jáde. Ṣẹ̀dá ọmọ yẹn jẹ́ kán sì mí. Ìṣẹ̀dá ọmọ yẹn kò ní jẹ́ sí mi. Bàbá Fálànà sẹ́wọ́n kan sọ pé òun ló gba case Mohbad Wùmí. Mo tún sọ, mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní nǹkan kan lèèyàn máa ṣe tó máa tẹ́. Bàbá Fálànà ti ń gba ojú rere bọ̀ látọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n ó ní nǹkan kan tó máa ṣe tí òṣùwọ̀n ẹ̀ bá ti kún, ohun tó ṣe tó ṣe pamọ́, ọjọ́ tí òṣùwọ̀n ẹ̀ bá kún, á ṣe láṣẹ tẹ́. Ìjẹ́ Fálànà lè jáde kó sọ fún Ọlọ́run pé gbogbo èrò òun lórí ikú Mohbad kó rí bẹ́ẹ̀ fún òun àtọmọ òun?
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ẹ bí èmi ṣe rí nìyẹn, mo máa ń sọ, mo ti sọ fún yín lórí ètò rí. Olúwa jọ èrò mi sí Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi lórí ayé mi. Torí ilé ayé, ilé asán ni. Akérédolú ó kú, kò mú nǹkan.
Kò mú nǹkan kan.
Ọlọ́fà iná kú sí bó ṣe òkúrí ṣó bàbá ọlọ́fà iná kú, ṣó mú nǹkan lọ ni?
Kò sí, kò mú nǹkan kan lọ.
Kò sí. Bàbá Ìjẹ̀ṣà, wọ́n release ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, ṣé kò bá dùnú dé? Àwọn kan dẹ̀ ń kú bó ṣe ń jáde lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n àwọn governor yẹn kan jókòó, kan ronú kí ni ìgbẹ̀yìn ayé wọn. Mo máa ń sọ fún wọn, èmi ò lè ṣèjọba ìlú, mi ò ready láti ṣe ìjọba kankan, torí pé ìwọ tó bá ti lè sòótán, má lọ sórí ìjọba ìlú.
Kó má lọ síbẹ̀.
Má débẹ̀. Kí ni èrò ẹ? Kí ni lẹ́yìn ikú ẹ, ibo ló ń lọ? Lẹ́yìn ikú ẹ, kí ló fẹ́ kàn sọ nípa ẹ?
Níbo ló ń lọ lẹ́yìn ayé?
Lẹ́yìn ayé, ibo ló ń lọ? Lẹ́yìn ikú wa, ibo la mọ̀ tá à ń lọ? Mo dẹ̀ sọ ṣe ìjẹ́ àmọ̀ báyọ̀ ọ̀run rere wà, báyà ọ̀run àpáàdì wà, ṣùgbọ́n lẹ́yìn ikú wa, ibo là ń lọ? Wáyé tó ṣe ṣe rere ní ìgbésí ayé ẹ̀, torí you have nothing to lose. Torí tó bá ṣe búburú, tí ọ̀run àpáàdì bá wà, definitely ènìyàn lọ jìyà double double, torí ó ti ṣe búburú láyé, ó lọ ń jìyà. Gbogbo ọ̀rọ̀ tó jẹ láyé á fi ṣe ìwà dànù níjọba ọ̀run tó bá wà lóòótọ́, torí kò séèyàn tó lọ tó sọ fún wa rí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà pé búburú àti rere wà. Ok, ihun tó ti lè mú èmi àtẹ̀yin tá a fẹ́ búburú nínú ìṣẹ̀dá wa, ká ti mọ̀ pé lẹ́yìn ikú, aburú kan wà níbì kan.
Bẹ́ẹ̀ni.
Olúwa máa kọ́ wa mọ̀ ṣe.
Àmín o, àmín sà. Ẹ ṣeun sà, ẹ kú làkàì sà.
Ẹ má wọrẹ.
Yes sà. Àyín gbẹ̀gbẹ̀, kó tó di pé a kú lórí ètò tó, kílẹ̀ ní sọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn?
Kò sí nǹkan tí wọ́n sọ pọ̀ ju pé ní tí wọ́n rí dìmú náà nìkan nínú ọ̀rọ̀ kan, nínú ọ̀rọ̀ wọn ni pé wọ́n sọ pé wọ́n mọ̀mọ́ ta ọ̀rọ̀ ẹ̀ síta fún àwọn èèyàn nìkan wò bóyá wọ́n máa rà á.
Ok.
Bàtà ti ní pé Pé ògùn ló pa ẹ́, ká gbà fọlọ́.
Ẹ jù síta wò. Tábà jẹ́ pé gbà fọlọ́ làwọn èèyàn ń sọ.
Làwọn èèyàn ń sọ ni wọ́n á jù síta náà lọ́ní yẹn. Ìyẹn tí wọ́n fẹ́ understand ọ̀rọ̀ tẹ́ni yẹn ń sọ o. Wọ́n á tẹ́ni ti sọ pé wọ́n ti jù síta o.
Ok, tí wọ́n bá ti gbà.
Tí wọ́n á tún wá mú jáde.
Hello, ẹ káàsán o.
Láti Cairo,
Láti
Egypt, Egypt.
Láti orílẹ̀-èdè Egypt.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ó yẹ bá wa dá sí.
Ẹ kú iṣẹ́ náà sà.
Ẹ ṣeun.
Ọlọ́run á fi ìṣẹ̀dágbára Ọlọ́run lọ́lá ìṣẹ̀dá àwọn òwe tó ti bọ̀ tán sì fẹ́ dàgbà sínú ìlú Nàìjíríà. Ọlọ́run á ti parí jọ sí ìdílé mo bá.
Àmín, àmín.
Nǹkan tí èmi fẹ́ sọ pé nígbà tí wọ́n sọ pé drug ló pa báyìí,
Ẹ jọ, kí ni gbogbo èyí tán ti mú wá tẹ́lẹ̀ tó ti sọ fún wa nípa ẹ̀? Àfẹ ibo la fẹ́ kọ̀ yẹn kíráǹkó yẹn dànù ká kúkú dúró lórí dọ́ọ̀tì náà fún wa torí kò yé wa. Báyìí kan sọ pé drọ́ọ̀gì ló pa ṣóun kan ló kù Naira Marley tó ń gbé drọ́ọ̀gì kan lójú méjèèjì, Naira Marley ò kú o. Àti nígbà tó mu drọ́ọ̀gì tó ti lọ ṣé lé ló ti wá mu drọ́ọ̀gì tó fi jẹ́ lé lókun tó fi kú sábẹ́ ṣẹ́ẹ̀kù tó kú sí. Wọ́n ti kú pé kọ́ lọ kọ́ dẹ̀ wọ aṣọ kọ́ dírẹ́sì kọ́ gé wọn kọ́ tó kọ́ ẹ̀ dáàbò síbẹ̀. Wọ́n fi sọ fún gbogbo ẹnì kankan tí wọ́n fi pè yá tí wọ́n fi ọmọ ikú tó ṣẹ̀wá ló kọ́ kejì tó kó mu. Àṣẹ drọ́ọ̀gì náà ó dẹ̀ ti pé ká má tẹ̀ wá lè sọ̀rọ̀ pé àní kí ló pọ̀ pọ̀ àti dé social media. Tí àwọn ọlọ́pàá Nàìjíríà kan jọ kán ṣàánú wa, àbẹ̀bẹ̀ tí mo bá dùgbà àti náà ni ìyẹn ti lọ. Bọ̀tí fún àǹfààní àwọn afárá tó ṣì ń bọ̀ lẹ́ la ṣe pariwo tí gbogbo ọmọ Nàìjíríà tó ń pariwo, táwọn tó wà lórí ìjọ pariwo, wọ́n ṣàánú wa. Wọ́n bá wa jẹ́ ká rí ìdájọ́ òdodo táwọn tó kù nínú àwọn tó ṣì ń ṣe wù síbẹ̀ wọ́n lè juwọ́ ẹ̀ bọ̀lẹ̀, kán jọ kán ṣàánú wa, kán bá wa wá àtúnṣe, kán jọ ká rí, kán jẹ́ ká rí ìdájọ́ òdodo.
Ìdájọ́ òdodo.
Àwọn tó bá fẹ́ wọ́n á lè fọ́ ọdún, wọ́n jẹ́ ká rí ìdájọ́ òdodo.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá a pariwo fún ọkàn jọ.
Láti orílẹ̀-èdè Egypt.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Adẹ́rẹ́ bẹ́ẹ̀ ni a ní ọ̀ adé Twitter.
Ẹ à ń bọ̀.
Fún jàlábí àtẹnubọ̀.
À ń bọ̀, à ń bọ̀. Mo máa dé Cairo lóṣù yìí, oṣù yìí náà ní, ṣùgbọ́n mi ní fún yín déètì.
Ẹ àwa náà wà lórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé sà.
Tó ayé gbẹgbẹ já ma náà. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, tá a bá ti parí ètò sìn, ẹ target wákàtí kan sísìn, a tún máa padà sórí ètò. A máa fi orin sílẹ̀ fún yín tẹ́ máa gbádùn orin lọ, ṣùgbọ́n tó bá ti ń di wákàtí kan gẹ́rẹ́gẹ́, a tún máa padà sórí ètò. Lórí ọ̀rọ̀ àwọn bloggers tí wọ́n sọ pé ń bára wọn jà, ibẹ̀ yẹn là ń padà bọ̀. Tó ayé ẹja máa lọ for now.
Ẹ jẹ́ ká máa kí gbogbo àwọn tó ti ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí pé a kú ọdún, a kú ìyèdùn, lágbára Ọlọ́run, ọdún ayọ̀ ní gbogbo alájọṣe.
Àmín.
Àwọn onífẹ́ ní kankan ṣàwátì láàrin wa kó tó wà láti jọ máa pàdé lórí ètò apá kejì. Orúkọ
Ayé Mighty International Bọ̀dàgàyà, bàbá iléwì of international.
Àyè ìṣe abẹ́lé rè kéwì kéwì máa wà ní pé ẹ jẹ́ ká ibọ̀ bọ̀ kéwì.
Yọ̀bà ní ọjà kéwì olúwẹ̀fẹ́ tẹ́ nìyẹn.
Àwọn aràn wọn. Ẹ ṣeun, ẹ lólùfẹ́.
Ẹ ṣé o, á pàdé láìpẹ́. Wákàtí kan péré ni o, kẹ́ ẹ máa gbádùn àwọn orin tá a bá fún yín kó tó dìgbà yẹn. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó mo wí nínú àwo wa Choices pé àwọn èèyàn kan ní ìtàn.